Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. A kú Sunday olóyin. A mú ọ̀rọ̀ Miyetti Allah wá fún yín. Ọ̀rọ̀ yìí ó lágbára díẹ̀.
Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Bello Bodejo, òun àti àwọn tí wọ́n jọ ń ba Nàìjíríà jẹ́, nígbà tí wọ́n mú ọkùnrin olórí àwọn Fúlàní onímàálùú náà ní ọjọ́ wo ń bì. Wọ́n ní ó fẹ́ẹ́ dá àwọn ọmọ ogun sílẹ̀ fún ara rẹ̀. Ó ń pe àwọn ọmọ ogun tó fẹ́ẹ́ dá sílẹ̀ yìí, ó ń pè wọ́n ní fìjìláńtẹ́. Wọ́n ní ṣe ni wọ́n ń fi ọ̀rọ̀ àwọn Fúlàní, wọ́n fi ń lu jìbìtì. Ó ní òun àwọn Fúlàní làwọn pọ̀ jù lọ ní Nàìjíríà, wípé kò síbi táwọn ò lè kó màálùú àwọn wọ̀. Wípé tí Buhari tí wọ́n bá gbé ìjọba sílẹ̀ o, àwọn fẹ́ kí Fúlàní míì kó máa ṣe ìjọba nítorí pé Buhari fi ààyè gbà wọ́n. Wípé gbogbo àwọn tó bá ti jẹ́ Fúlàní, ìjọba wọn, ìjọba Buhari ò ń ṣe bí ẹni pé wọ́n rí wọn o. Nǹkan tí ó jẹ́ kí Bódèjọ kó jẹ́ èèyàn pàtàkì lójú Buhari nìyẹn. Nítorí ìyẹn ní òun ni olórí ẹgbẹ́ àwọn Fúlàní onímàálùú. Nígbà tí àwọn Yorùbá fẹ́ dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, Bódèjọ ló dìde tó ní wọn lè ṣe é, nítorí pé ó ní àwọn Fúlàní ni wọ́n fẹ́ẹ́ fi Àmọ̀tẹ́kùn dí lọ́wọ́. Ìgbà tí Fúlàní fi iṣẹ́ ẹran tí wọ́n ń dà kiri sílẹ̀, tó jẹ́ pé àwọn èèyàn ni wọ́n wá ń jí gbé kiri, tí wọ́n ń fi màálùú wọn tí wọ́n fi ń lọ jìbìtì ní oko olóko, tí wọ́n ń fi tipátipá bá àwọn obìnrin olóbìnrin sùn kiri nítorí pé wọ́n ní àwọn ń dẹran kiri. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà pálapàla ni àwọn Fúlàní yìí náà ń hù kiri. Àwọn Fúlàní ní Ọ̀gbẹ́ni Bódèjọ lòún ń jà fún, tí wọ́n láwọn fẹ́ẹ́ dá fìjìláńtẹ́ tàwọn sílẹ̀, pé kí wọ́n máa ṣọ́ màálùú àwọn káàkiri nítorí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn ni. Ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ní kinní náà ṣe títí tí Buhari fi lọ. Síbẹ̀ wọn ò jáwọ́ nínú ẹ̀. Nínú oṣù kínní ọdún yìí ní Bódèjọ kó, gẹ́gẹ́ bí àṣà rẹ̀, ó kó 1,000 àwọn ènìyàn jọ tó ní àwọn fìjìláńtẹ́ tàwọn nìyẹn. Wọ́n fẹ́ẹ́ jẹ́ kí iṣẹ́ bẹ̀rẹ̀ kíákíá. Nǹkan tí ó ṣe nìyẹn tí ọwọ́ agbófinró fi tẹ̀ ẹ́. Àṣé kìí ṣòun nìkan ló wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹjọ́ tó rò fún àwọn agbófinró ni wípé gómìnà ìpínlẹ̀ Nasarawa èyí tó wà níbẹ̀ báyìí, Abdullahi Sule, ló ní kóun dá ẹgbẹ́ fìjìláńtẹ́ náà sílẹ̀. Ó ní èyí tóun fẹ́ẹ́ dá sílẹ̀ yìí, ó máa yàtọ̀ sí àwọn gómìnà tó kù. Ó ní Sule sọ fún òun pé ẹgbẹ́ àwọn ẹ̀ṣọ́ èyí tóun máa máa lò fún ara òun ni. Ó dẹ̀ ní kóun lọ́ọ́ bá ẹni tó jẹ́ olórí àwọn tóògì sọ̀rọ̀ wípé kó kó àwọn ọmọ ẹ̀yìn fóun, kóun lè kó wọn sínú fìjìláńtẹ́ àwọn Fúlàní tóun sọ yìí, gẹ́gẹ́ bí ohun tí olórí àwọn Miyetti Allah yìí sọ kalẹ̀. Gómìnà Nasarawa òun ló kó owó kalẹ̀. Wọ́n ní àwọn fi owó ẹ̀ ra yúnífọ́ọ̀mù tí wọ́n máa máa wọ̀. Wọ́n ní kọmíṣánná ọlọ́pàá àti àwọn DSS wọ́n mọ̀ sí ọ̀rọ̀ yìí. Wọ́n ní mílíọ̀nù 15 náírà ní gómìnà náà ti kọ́kọ́ kó kalẹ̀ kí wọ́n lè fi bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní pẹrẹwu. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló kí Bódèjọ láyà tí àwọn Fúlàní 1,000 fi jáde ní nítorí pé wọ́n rí owó fún wọn. Ó ní Nasarawa ni àwọn ti fẹ́ẹ́ bẹ̀rẹ̀, pé ó dẹ̀ máa tàn káàkiri Nàìjíríà ni. Tó bá ṣe pé bí gómìnà Nasarawa ṣe wà lẹ́yìn ẹ̀ yìí ni gbogbo àwọn gómìnà tó kù wà lẹ́yìn ẹ̀ yìí, wọn ò bá ti ba ìlú jẹ́ o, wọn ò bá ti ba ayé jẹ́, wọn ò bá ti ba Nàìjíríà jẹ́. Ẹ̀yin èèyàn lé. Ká ní wọ́n rí gómìnà bíi mẹ́ta àbí mẹ́rin darapọ̀ mọ́ wọn ní ilẹ̀ Haúsá ń bẹ̀, ọ̀rọ̀ náà ò bá ti di wàhálà ní Nàìjíríà wa yìí gidigidi. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà ẹ dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà. Ṣebí gómìnà kan náà ni ó kó àwọn tóògì kan jọ tí wọ́n ń pè wọ́n ní Boko Haram. Nǹkan tí wọ́n ń sọ tẹ́lẹ̀ ni pé wọ́n ń ja ìjà òṣèlú. Nígbà tí ìjà òṣèlú lọ tán tí wọ́n ò tọ́jú wọn, àwọn ni wọ́n di Boko Haram tí wọ́n ń da Nàìjíríà ní, Tí wọ́n ń dà wá láàmú, tí wọ́n ń ṣe ẹ̀mí ọmọ wa, tí wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Ẹ̀yin èèyàn lé, tí wọ́n ń já àwọn ọmọ gbé, tí wọ́n ń dà lúrú. Kó tó di pé àwọn Fúlàní
wá
afẹ̀míṣòfò ẹ̀yìn odi tí wọ́n ń lé láàrin ìlú. Bẹ́ẹ̀ ni àwọn kan tó wá kún wọn tí wọ́n kóra wọn jọ pọ̀. Wọ́n fi Nàìjíríà ṣe ibùgbé nítorí pé kò sí ààbò ní orí ilẹ̀ wa yìí. Ààbò tó tọ́ kò sí lórí ilẹ̀ Nàìjíríà yìí. Ìtorí ẹ̀ ni wọ́n fi fi Nàìjíríà ṣe ibùgbé. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àpapọ̀ ní Nàìjíríà, ẹ ní iṣẹ́ tẹ́ ẹ máa ṣe tó pọ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn aṣòfin ìpínlẹ̀ Nasarawa, ẹ níṣẹ́ tó pọ̀ láti ṣe. Ọ̀rọ̀ tí olórí àwọn Miyetti Allah yìí sọ kì í ṣe ọ̀rọ̀ kékeré rárá. Wọ́n gbọ́dọ̀ wádìí gómìnà Nasarawa yìí, wọ́n gbọ́dọ̀ wádìí ẹ̀ dáadáa. Tó bá jẹ́ pé lóòótọ́ ni gómìnà Nasarawa ní àjọṣepọ̀ pẹ̀lú olórí àwọn Miyetti Allah, kì í ṣe nǹkan kékeré ni ọ̀rọ̀ yìí o. Bàbá wa Bọ́lá Tinubu, ọ̀rọ̀ ńlá ló bẹ́ sílẹ̀ yìí, because bí wàhálà ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn díẹ̀díẹ̀. A tún fẹ́ irú àwọn Boko Haram míì kan tún bẹ̀rẹ̀ sí dàgbà. Díẹ̀díẹ̀ ni wọ́n máa máa dàgbà sí i. Nígbà tí governor Nasarawa ní kí wọ́n lọ́ọ́ dá àwọn ẹgbẹ́ Miyetti Allah míì sílẹ̀, wípé wọ́n fẹ́ẹ́ fi wọ́n ṣe vigilante tí ò dẹ̀ sí ní abẹ́ òfin, kì í ṣe pé bóyá àwọn amòfin wọ́n fi ọwọ́ sí irú ẹgbẹ́ yìí. Ṣé ẹ mọ̀ pé bí ewu ṣe ń ṣe bẹ̀rẹ̀ ní, ẹ̀yin èèyàn lé? Wọ́n fẹ́ẹ́ dá ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n á máa fi wọ́n fàjọ̀gbọ̀n, tí wọ́n á dẹ̀ máa da agbègbè rú. Àwọn olóko ò ní lè lọ sóko, àwọn tó ń lọ sí òde wọn ò ní lè lọ sóde. Wọ́n á máa jí mọ́tò gbé, wọ́n á máa já àwọn èèyàn gbé, wọ́n á máa gbowó lọ́wọ́ wọn, wọ́n á máa pààyàn kiri ìlú. Irú ẹgbẹ́kẹ́gbẹ́ wo nìyẹn? Wọ́n gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe máa fa gómìnà Nasarawa lé àwọn amòfin lọ́wọ́, nítorí pé ìwà yìí tí wọ́n ní wọ́n hù yìí kò bá òfin mu rárá. Wọ́n ní láti wádìí ọ̀rọ̀ yìí o, láti jẹ́ kí wọ́n mọ ìdí, wọ́n fi ìdí òtítọ́ múlẹ̀, nítorí wípé ọ̀rọ̀ yìí kì í ṣe nǹkan tán lè máa wò lójú, kì í ṣe nǹkan kékeré rárá ni ọ̀rọ̀ yìí. Báwo ni odindi gómìnà á ṣe ní kí òun fẹ́ kí àwọn Miyetti Allah dá ẹgbẹ́ vigilante sílẹ̀? Kí ni wọ́n fẹ́ẹ́ fi ẹgbẹ́ vigilante ṣe, ẹ̀yin aráàlú? Bí wàhálà ṣe ń bẹ̀rẹ̀ ní o. Tó bá jẹ́ pé lóòótọ́ ìwà wọn ó dáa àti ìmọ̀ràn ọkàn wọn, kò sí nǹkan tó ní kí wọ́n má dá ẹ̀ṣọ́ aláàbò sílẹ̀ tí ó bá jẹ́ pé òfin wọ́n fi ọwọ́ sí i. Ṣùgbọ́n báwo ni èèyàn á kàn ṣe lọ gbé owó fún Miyetti Allah wípé kí wọ́n dá ẹ̀ṣọ́ aláàbò sílẹ̀ láì ṣe pé òfin fi ọwọ́ sí i? Ẹ̀yin èèyàn léyìí tún lágbára o. Wọ́n ní àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà Nasarawa ní wọn ò mọ nǹkan kan nípa ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n Miyetti Allah, ọ̀rọ̀ tó sọ nígbà tí àwọn ọlọ́pàá mú un ní pé gómìnà yìí òun ló gbé owó sílẹ̀ fóun. Ó ní gbogbo àwọn ìpàdé táwọn dẹ̀ jọ ṣe, ó sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yin èèyàn lé, ṣé Miyetti Allah fẹ́ máa parọ́ mọ́ gómìnà ni? Ẹ jẹ́ ká rò ó dáadáa o. Ìtorí ẹ̀ ni àwọn agbófinró wọ́n gbọ́dọ̀ ṣe investigation wọn lórí ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ̀yin èèyàn lé, agbára tí wọ́n gbé lé àwọn Fúlàní lọ́wọ́ ní ìgbà tí Buhari wà ní orí àlééfà tí wọ́n ń jẹ́ president Nàìjíríà, òun ni ó fa gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí. Bàbá wa Bọ́lá Tinubu, ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí o, kí wọ́n má wàá gbógun ti Naija nípa dídá ẹgbẹ́ burúkú sílẹ̀. Ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n bá fẹ́ dá sílẹ̀, wọ́n ní láti jẹ́ pé ó wà ní abẹ́ òfin ìjọba Nàìjíríà kí wọ́n fi ọwọ́ sí irú ẹgbẹ́ báyìí. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn tí àṣírí Miyetti Allah àti àwọn tí wọ́n fẹ́ gba ìjọba Nàìjíríà jẹ́, àwọn tí wọ́n ń ba ìjọba Nàìjíríà jẹ́ tó tú síta. A ní ká mú wá fún yín. A mú ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. Kí Ọlọ́run kí ó ran gbogbo wa lọ́wọ́. Àmín.